Èmi Kàlútó, mo dúró re, mo dẹ̀ tó náìsí pọ̀ ń gbénú mi. You ask for more tí kò bá tó. Ẹ má lọ kó mi sí tàbí ọmọ ọjọ́ mẹ́jọ. If I no get money, kí wá ní kí n lọ délé sọ. Mummy mi don dey pray for me pé Ṣẹ́gun, you will blow. Many people dey for cinema, ṣe bẹ́ẹ̀ náà wá wò. Ìfọ̀nlámi dé bàdó ní pé mo ti sálárò. Alárù tó ń jẹ búrẹ́dì ìyàwó orí ẹ̀ ní. Wọ́n ní kẹgbẹ́ rọmọ náà, ẹ tún gbà torí ẹ̀ ní. Ẹni tó bá ń darún pa, ẹ lè jù sórí ẹ̀ ní. Àfà tó bá máa jẹ kó àkọ́kọ́ tún láwa ní ẹ̀ ní. Alárù tó ń jẹ búrẹ́dì òye àwòrí ẹ̀ ní. Wọ́n ní kẹgbẹ́ rọmọ náà, ẹ tún lọ gbà torí ẹ̀ ní. Ọmọ tó bá ń darún pa, ẹ lè jù sórí ẹ̀ ní. Àfà tó bá máa jẹ kó àkọ́kọ́ tún láwa ní ẹ̀ ní.